Hallelujah.
Hallelujah.
Hallelujah. Ìwọ tó wà bí gẹ́gẹ́ bí alààyè ọkàn tó mọ̀ pé lóòótọ́ àti lódodo èyí lọ́jọ́ àwọn ọ̀rẹ́ ìwọ tó parí hallelujah. Ẹ jẹ́ ká jókòó. Ọ̀rọ̀ Ọlọ́run tó jáde fún wa lónìí tí í ṣe ọjọ́ ọdún wa. Mo fẹ́ kí èmi àti rẹ kí a fi ìbẹ̀rù Ọlọ́run kí a fi sí ọkàn wa pẹ̀lú gbogbo tí a ń ṣe lónìí. Hallelujah. Ẹ jọ̀ọ́, ní àkókò Ọlọ́run, kò sí wọlé jáde, kò sí rìn kiri, kò sí ariwo tí ọ̀rọ̀ Ọlọ́run bá ti ń lọ. Hallelujah. Gbogbo àwọn ọmọ tó lọ tó bọ̀ yẹn, ẹ sọ fún wọn. Ẹ jọ̀ọ́. Tí àsìkò náà bá ti tó, tó àsìkò náà bá tó, wọ́n tó, kò sí ìrìn kiri fún àjọ fún àkókò yìí. Tó bá fẹ́ bọ́ta kó bọ́ta, kọ́ bẹ́ẹ̀ tó fà lọ idiot. Ọ̀rọ̀ tó jáde fún wa lónìí, ó bá èmi àti rẹ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí elétí ọmọ, gẹ́gẹ́ bí ọmọ tó ní etí láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, láti fi ìbẹ̀rù Ọlọ́run sínú ọkàn ẹ̀. Ó ní ẹ̀kọ́ ìní tó jáde sọ fún èmi àti rẹ. Àkọlé ọ̀rọ̀ yẹn sọ fún mi pé ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Irú àyájọ́ òní, ó yẹ kémi àti ẹ wà ní ìbámu nínú iwájú Ọlọ́run ni. Kí ìbẹ̀rù ká ṣe ohun gbogbo pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, torí pé kí ni àánú àti ìbùkún Ọlọ́run la wá gbà lọ́jọ́ òní. Ṣùgbọ́n nǹkan tí mi ń lò dájú ni pé èmi ti ń gba tèmi báyìí báyìí. Fún ìwọ tó rí àtiṣe ayọ̀ tó bá gbà lónìí, èṣù ẹ̀ṣẹ̀ òní gba dànù mọ́ ẹ lọ́wọ́. Ọ̀rọ̀ yẹn sọ, ó ní ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹlòmíì á máa ṣe bó ṣe wù wájú Ọlọ́run, àwọn àìsàn kó rí òdo Ọlọ́run nínú ayé o. Ọlọ́run, èmi máa ń sọ àdè máa tẹnu mọ́ fún wa lókè yìí. A lot of people ló ń lọ sílé Ọlọ́run torí pé kò gbé ìbẹ̀rù náà sínú ọkàn ẹ̀. Ó kàn ń lọ church, ẹ jẹ́ kó bọ́ síwájú, ẹ jẹ́ kó bọ́ síwájú yẹn. Ó kàn ń lọ church ní nítorí pé kò ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn ẹ̀, wípé pé bó ṣe lọ ló ṣe padà. Mo máa ń sọ tó bá wà wájú Ọlọ́run, wà ní ìbámu pẹ̀lú Ọlọ́run. Ó wà ní Ọlọ́run, ọkọ̀ ẹ̀ òṣèré pẹ̀lú Ọlọ́run. Báwo ló ṣe fẹ́ rí àánú gbà lọ́dọ̀ Ọlọ́run? Báwo ló ṣe fẹ́ rí ìbùkún gbà lọ́dọ̀ Ọlọ́run? Báwo ló ṣe fẹ́ rí àlẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run? So ọ̀pọ̀lọpọ̀ ló ń lọ sí ilé ìjọsìn, ó kàn ń ṣe lọ́dọ̀ ọmọ ní ẹgbọ́n bẹ́ẹ̀ gbá bí ẹ̀rọ ọmọ ẹgbẹ́. Hallelujah. Ọ̀rọ̀ yẹn sọ fún wa pé bẹ̀rù Ọlọ́run. Ó bá èmi àti rẹ sọ̀rọ̀ pé ká ṣe kí ni o, ká bẹ̀rù Ọlọ́run. Ọ̀nà wọn lè fi bẹ̀rù Ọlọ́run bí kò ṣe pé a bá pinnu nínú ọkàn wa pé mo ṣetán, tá a mú nínú, tá a mú àyà wa lé gidigidi, tá a rìn nínú òfin Ọlọ́run, tá a pa ìfẹ́ Ọlọ́run mọ́, gbogbo ìlànà tó ṣe kíni tó fílẹ̀ fún wa tá a ń pa mọ́ gẹ́gẹ́ bí ìta ṣe lónìí. Irú ilé ìta ṣe lónìí sì, tá a bá tún wò ó, ó tún ní kíni ó tún lọ ọdún tó ń bọ̀ ká tó tún pàdé nínú ta pàdé. Ọ̀tọ̀ ní ẹ̀sìn ọjọ́ ológo every Sunday, ọ̀tọ̀ nìyẹn. Bẹ̀tà bá sọ nípa àjọ̀dún ìkórè, ẹ̀ẹ̀kan lọ́dún ní lórí ìjọ kan gbogbo Celestial Worldwide. Lórúkọ Jésù, bó ti ṣe tọdún láyọ̀ àtàlàáfíà, tọdún tó ń bọ̀ wọn ní ṣe lẹ́yìn ẹ̀. Tẹ́ bá wo ìwé Joshua orí 1, ẹ bá mi wò láti ẹsẹ̀ 7, ó sọ fún wa, Ọlọ́run sọ fún Joshua ní ìgbàanì, ó ní ṣe gírí kí o sì mú àyà lé gidigidi, kí ìwọ kí ó lè kíyèsí àti ṣe gẹ́gẹ́ bí gbogbo òfin tí Mósè ìránṣẹ́ mi ti pa fún ọ. Má ṣe yà kúrò nínú rẹ̀ sí ọ̀tún tàbí sí òsì, kí ó lè dára fún ọ níbikíbi tí ìwọ bá ń lọ. Hallelujah. Ẹgbọ́n nǹkan tí Ọlọ́run sọ fún Mósè àbí tó ń sọ fún Joshua. Ó ń sọ fún Kó ṣe gírí yẹn pé kó múra, kó múra sílẹ̀, torí pé kí ni? Ọlọ́run fẹ́ fi, ó fẹ́ lò ó fún ògo nínú ayé rẹ̀, ó fẹ́ lò ó fún ògo àwọn kí ni o, fún ògo àwọn Ọlọ́run. Mo máa ń sọ kankan, gbogbo wa pátápátá ni Ọlọ́run máa fẹ́ lò fún ògo, ṣùgbọ́n gbàtà bá ti múra sílẹ̀ fún nǹkan yìí, ó ṣeé ṣe ẹlòmíì gbé ògo wáyé, kò dẹ̀ rí ògo yẹn lò tóbi lọ. Ìyàtọ̀ ṣàmì ẹ̀mí tó máa gbé ẹ̀wọ̀ tó gbọ́dọ̀ fi máa sọ̀rọ̀ ní ayé ẹ̀ lọ́wọ́ kó wọnú ayé ẹ̀ lọ́bẹ̀.
Àmín Jésù.
Ó wá ní ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò ní ẹnu rẹ, ṣùgbọ́n ìwọ ó máa ṣe àṣàrò nínú rẹ̀ ní ọ̀sán àti ní òru, kí ìwọ kí ó lè kíyèsí àti ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí o kọ sínú rẹ̀. Nítorí nígbà náà ni ìwọ ó ṣe ọ̀nà rẹ ní rere, nígbà náà ni yóò sì dára fún ọ. Hallelujah.
Hallelujah.
Ẹgbọ́n nǹkan tó rẹ̀ sọ yẹn ni pé ọ̀rọ̀ náà tá à ń sọ pa yìí, Báíbù wa ni à ń pè ní ìwé òfin yẹn tó ń sọ fún wa pé kò gbọdọ̀ máa kúrò ní kíni o, ní ẹnu èmi àti rẹ, ní kíni o, nígbà gbogbo, lówùrọ̀ ni o, lọ́sàn-án ni o, lóru ni o, pé kí ọ̀rọ̀ náà kó sí ni kó máa dé inú wa, ká máa ṣe àṣàrò nínú rẹ̀ gẹ́gẹ́ bí ìlànà Ọlọ́run èyí tó kí ni o tá a kọ sínú ìwé yẹn. Now, ẹlòmíín wà, ẹ gbọ́, lẹ́yìn Sunday service, ọjọ́ Sunday ọgbọ̀n, tẹ bá bèrè fún Báìbù ẹ̀dá, fóònù ló máa nà sókè, á ní Báìbù tó ń rè, ẹ kíyèsí, á ní Báìbù tó ń rè. Gbogbo àṣẹ orí fóònù láti lo Báìbù wa, ẹ kíyèsí. Ẹ jẹ́ sọ, ẹ má jẹ́ àwọn àtọ̀ra wa, ọ̀tọ̀ ní Bíbélì, ọ̀tọ̀ ní fóònù. O lè download ẹ̀, ìyẹn wà fún kó máa lò fún ara yẹn, o lè máa lò yẹn ní ilé ẹ. Ṣùgbọ́n tá a bá sọ nípa ṣọ́ọ̀ṣì, tó bá ní Bíbélì rẹ̀, tó rí Bíbélì gbé sókè, tó lè sọ pé "This is my Bible," tó gbé fóònù ló sọ, ṣé fóònù yẹn ṣe jẹ́ Bíbélì ni? Hallelujah. So a lot of things ni ò yẹ àwọn ọmọ ìjọ mímọ́, ní kápá ọmọ ìjọ mímọ́ pé níjọ ẹ̀mí. Ó ní nígbà tí o bá lè máa tẹ̀lé àwọn nǹkan tó wà nínú ọ̀rọ̀ yẹn, àwọn ọ̀rọ̀ tó wà nínú ìwé yẹn, ó ní nígbà náà ló máa ṣe ọ̀nà rẹ ní rere. Ẹ wá kíyèsí o, ó ní nígbà náà nínú ni yóò wá dára fún ọ. Torí àìníbẹ̀rù Ọlọ́run lẹ́nìí kò jẹ́ kí ìgbé ayé ẹlòmíì nítumọ̀ níwájú Ọlọ́run. Èèyàn kan ṣàmì lónìí, ìyípadà rere kó wọnú ayé lónìí.
Àmín Jésù.
Wá gbọ́ verse 9. Ó ní èmi kò ha pàṣẹ fún ọ bí? Ṣe gírí kí o sì mú àyà le. Máa gbọ́ o. Ó ní má bẹ̀rù. Bẹ́ẹ̀ ni kí àyà kí ó má ṣe fò ọ́, nítorí pé Olúwa Ọlọ́run rẹ wà pẹ̀lú rẹ níbikíbi tí ìwọ bá ní o, ìwọ bá ń lọ. Ìyẹn ni pé kò sí gbogbo ibi tó bá ń lọ, níwọ̀n ìgbà tí ọ̀rọ̀ náà ti gbé inú ẹ, Ọlọ́run àdínú Ọlọ́run yẹn wà pẹ̀lú ẹ. Èèyàn kan ṣàmì lórúkọ Jésù, báyé fẹ́ bí ọ̀tá kọ̀, Ọlọ́run ò ní fi ẹ́ sílẹ̀.
Àmín Jésù.
Mo ní Ọlọ́run kò ní fi ẹ́ sílẹ̀.
Àmín Jésù.
Ẹ̀yẹ kò rá mi ẹ ṣe ní kòríta tí o ti fẹ́ rí òdodo lórúkọ Jésù, Ọlọ́run ní kò sílẹ̀ gbà.
Àmín Jésù.
Ṣùgbọ́n fún èmi àti rẹ tá a fẹ́ kí Ọlọ́run kọ̀ wá sílẹ̀, tá a fẹ́ kí ògo Ọlọ́run yẹn sọ̀rọ̀ nínú ayé wa, ẹ jọ̀ọ́, mo fẹ́ kí a máa ṣe kí ni o, ká máa ṣe ohun gbogbo nínú ìbẹ̀rù Ọlọ́run. Ká máa ṣe kí ni o, ká máa ṣe ohun gbogbo nínú ìbẹ̀rù Ọlọ́run. Tá a bá wo ẹ̀kọ́ ẹ̀mí yẹn, a rí pé ìránṣẹ́ yẹn kò fi ìbẹ̀rù Ọlọ́run ṣe gbogbo nǹkan tó ṣe. Ó ṣe ohun gbogbo nínú agídí ọkàn ẹ̀. Èèyàn kì í ṣe nǹkan nínú agídí ọkàn. No. Ta tó dún parí mẹ́yẹn, ah, ẹ̀rù lórí inú ṣọ́ọ̀ṣì lórí receive call, can you imagine? Ọlọ́run á ṣẹ́gun fún yín. Mo ní Ọlọ́run á ṣẹ́gun fún yín. Ìránṣẹ́ yẹn ó ń sọ gbogbo nínú ìfẹ́ inú ara ẹ̀. Tẹ bá wá wọ kó tó padà end life rẹ̀, tó o bá níbẹ̀rù Ọlọ́run, tó kàn ń ṣe bó ṣe wù wájú Ọlọ́run, nǹkan tó máa ń gbèyàn dáa, because inú Ọlọ́run kì í dùn sínú àwọn èèyàn bẹ́ẹ̀. O lọ sílé ìjọsìn, olówó àwọn wájú Ọlọ́run, kò ń ṣe tó wù ẹ́. Ẹ wá yá ẹni Ọlọ́run gbàdúrà yín. Ìgbà tó máa yá ẹ lólùṣọ́ yẹn kò gbàdúrà gbà tó ìgbà tó ti lọ wọ ẹgbẹ́ àwọn torí Hallelujah. Láì dẹ̀mọ̀ pé ẹ̀yin fúnra yín ní kí ni o lè ń fọ́ ara ẹ̀ fà á. Ní kòríta tí Sátánì ti fẹ́ gba ògo mọ́ ẹ lọ́wọ́. Lórúkọ Jésù Kristi, ọ̀rọ̀ akọ ẹ lọ́bẹ̀.
Àmín Jésù.
Ìránṣẹ́ tá à ń sọ yìí, ó ṣe ohun gbogbo nínú agídí ọkàn, ó ṣe ohun gbogbo nínú ìfẹ́ ọkàn, ṣùgbọ́n ní kẹ́yìn ó sì kí ni ó kábàámọ̀. Lórúkọ Jésù tó ní kábàámọ̀ kéèyàn ayé rẹ̀. Tẹ́ ẹ bá wo ìwé Onídàájọ́ orí 8. Ìṣẹ̀lẹ̀ mẹ́yẹn. Ìwé Onídàájọ́ orí 8, ẹ wo ẹsẹ̀ 22. Bàbá ìránṣẹ́ yìí, òun ni Ọlọ́run kọ́kọ́ lò fún ògo kan, ṣùgbọ́n ìránṣẹ́ ṣe kankan, ògo ló dé sọ̀rọ̀ ayé. Onídàájọ́ chapter 8 verse Judges, Judge chapter 8 verse 22. Judge, Judge, Judge.
Nígbà náà ni
Nígbà náà ni ọkùnrin Ísírẹ́lì wí fún Gídíọ́nì pé, "Ẹ̀hẹ́, ìwọ máa ṣe olórí wa, ìwọ àti ọmọ rẹ àti ọmọ ọmọ rẹ pẹ̀lú, nítorí ó gbà wá lọ́wọ́ àwọn ará Mídíà." Hallelujah. Àwọn ìlú yẹn lọ́lọ́ bá Gídíọ́nì. Òun ni bàbá Abimeleki. Wọ́n lọ bá wọ́n ní, "Arákùnrin, afẹ́kọ̀ọ́ jọba ní wa lórí, afẹ́kọ̀ọ́ máa kó wa jẹ, afẹ́kọ̀ọ́ máa lead wa nínú ohun gbogbo." Ṣùgbọ́n ìránṣẹ́ ìwà ṣe kankan. Hallelujah. Kálíbi àti ẹ lọ́wọ́ bá bẹ̀rẹ̀ ní náà, mo mọ̀ pé ẹ̀wù gbéraga máa gbé wa wọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Hallelujah. Ẹ̀wù yẹn máa gbé wa wọ̀. Wọ́n rí ẹ pé akọni ènìyàn ni ẹ, wọ́n mọ̀ pé o tó láti lè ṣe nǹkan yìí. Náà wọ́n wá bá ẹ, "Daddy wa, ẹ jọ̀ọ́ sà, afẹ́kẹ́ lead wa nínú ìrìnàjò tá a fẹ́ ṣe." Iṣẹ́ kọ́ kí wọ́n bẹ́ẹ̀ ṣe kọ́ ní à èmi kẹ̀ bàbá, ẹ bá mi ṣe di tán bàbá. Hallelujah. Ẹlẹ́sìn, ẹ bá mi ṣe di táǹkì méjì, ẹ wà lẹ́gbẹ̀ẹ́ àwọn ẹ̀ táǹkì wà lẹ́gbẹ̀ẹ́. Mo kọ́kọ́ lè ní àti ẹni ìgbéraga lẹ́ni ni ó máa gbé èmi àti ẹ̀wọ̀n gbà yẹn ni. Kàkà ká sọ fún ọ̀rọ̀ pé à nǹkan tó bẹ́ẹ̀ ṣe wà bí ẹ̀sìn yẹn mú fún àwọn bí ẹ̀sìn yẹn náà. Mo bí àti ìgbéraga máa gbé wa wọ̀. A lè sọ pé kọ́nà tó wa, a lè sọ pé ẹ̀yin ò tó láti ṣe o, Ọlọ́run kẹ́ni o ló lè ṣe o, a lè sọ bẹ́ẹ̀ o. Èmi àti báyìí wọn ò bí wọn dá, èmi ni mo tó bẹ́ẹ̀. Wọ́n mọ̀ pé èmi mo tó bẹ́ẹ̀ lọ́sọ̀ bàbá mi. Wọ́n mọ̀ pé mo yẹ lóye yẹn lọ́sọ̀ bàbá mi. Gbẹdọ̀ lè máa ṣe nìyẹn o. Ṣùgbọ́n Gídíọ́nì ò ṣe bẹ́ẹ̀. Ẹ wo verse 23 yẹn, kí ni Gídíọ́nì sọ? Gídíọ́nì sì wí fún ọ pé, "Èmi kì yóò ṣe olórí yín, bẹ́ẹ̀ ni ọmọ mi kì yóò ṣe olórí yín. Olúwa ni yóò máa ṣe aláṣẹ yín." Hallelujah.
Hallelujah.
Ẹgbọ́n nǹkan tí Gídíọ́nì sọ mẹ́ẹ̀. Ó níta lòun òun kẹ̀, òun á máa ṣe olórí yín. Òun ta lòun ìfún ọmọ tó ń gángan kan kò ní kíni, kò lè ṣe olórí yín. Hallelujah. Ó ní ọmọ tó ń pè ápá kò ní kíni, kò lè ṣe olórí. Ó ní, "Ẹ wá o, ẹ jẹ́ kí n jẹ́ kó yé yín o. Ọlọ́run ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, bàbá gbogbo ayé, òun lọ́yìn kí ni o, òun ló máa ṣe olórí yín." Hallelujah.
Hallelujah.
Mummy, daddy, tó bá wá bèèrè àti ẹ, kí la máa wí? Tí ò ní gara ìfù gan ọ̀tí ẹ̀yí tí wàá bá ẹ̀, ẹlòmí ọ̀tí ẹ̀ títí wàá bá rárá. Ẹ máa ní mo rẹ́kẹ́ wọn ni, mo ń wò wọ́n, mo fẹ́ bẹ̀rẹ̀ máa bá mi, nítorí mo wò ó lọ, mo wò sàásì lọ, mo rí pé kò sẹ́ni tó lè ṣe jì mí lọ, mo ń respect wọn. So bóyá wọ́n ṣe meeting, wọn wá, ẹ jẹ́ ká ọ̀nà bàbá yẹn, ẹ jẹ́ ká lọ ọ̀nà ẹ̀ pé òun ló lè ṣe nǹkan yẹn, òun náà làgbà láàrin wa, ẹ jẹ́ ká lọ bá a. Ẹ kíyèsí o, àwọn akóra wọn lọ, wọ́n ní, "Bàbá o, kọ́lọ́run jẹ́ kí bàbá pẹ́ fún wa o, kọ́lọ́run jẹ́ kẹ́mi ìgùn fún wa o, bàbá o," kíní kankankan. Wọ́n wá sọ bẹ́ẹ̀ wù tán, "Daddy, a fẹ́ kẹ́ ẹ máa ṣe kíni, kẹ́ ẹ máa jẹ́ olórí fún wa ní agbègbè tá a wà yìí." Hallelujah.
Hallelujah.
Ṣé rí gbogbo báyìí kọ́kọ́ sọ yẹn, àkókò máa wù wọ́n tó bá ṣe tán ní, "Ẹ wá, ẹ wá, ta ló kọ́ yín lọ́gbọ́n yẹn náà? Ah, Ọlọ́run máa yọ yín o. Ká ní pé ẹ̀wà bá mi ní kẹ́kọ̀ọ́ lọ́yọ̀ ẹ̀kọ́ gẹ́gẹ́ bí olórí ẹ̀rí nǹkan tí máa fojú yín rí." Ẹ kíyèsí. Ẹni tí omi dọ̀là tó ń dọ̀là, Gbogbo ọjọ́ ni òye Ọlọ́run. Hallelujah. Ìwọ tó jẹ́ pé o mọ̀ bóyá o máa dọ̀la. Tó wá sọ pé orí ìyá yìí yọ yín. Mo rò pé ẹ̀ ló wá bá mi ni. Ah, ta ni ẹ? Ẹ gbogbo ohun tí Gídíọ́nì ṣe. Gídíọ́nì, nígbà tí Ọlọ́run wá sí ni tọ́lọ́run yàn án, tó fi Ọlọ́run ṣègbẹ́kẹ̀lé, tó fi Ọlọ́run síwájú ohun gbogbo tó ṣe. Bàbá yẹn, Ọlọ́run lè tì í lẹ́yìn. Éfùgbọ́n kò bẹ́ẹ̀ ṣe, Ọlọ́run tó wà lọ fara wọn ní Gídíọ́nì, mo sọ fún ẹ chígìrì, agbára yìí wà lọ́wọ́ ẹ̀. Ó kọ̀, kò ṣe o. Ó ní agbára yìí ọtí ìgbà tí Ọlọ́run lọ bá Gídíọ́nì ní kí ó sọ pé bàbá ọ̀yá, mo ṣe tán. Ló ṣẹ̀ṣẹ̀ gbé ìgbésẹ̀ yìí. Hallelujah.
Hallelujah.
Ẹ wò ó, mò ń sọ fún ọ lónìí, ẹ̀mí ìgbéraga, ẹ jẹ́ ká lọ gbé kalẹ̀ síbi kan jọ. Come on. Ẹ̀mí èmi ni mo tó báyìí, èmi ni mo tó báyìí, mo bẹ̀ wá lónìí, ẹ jẹ́ ká lọ tí wọ́n bọ̀lẹ̀ ká lè rògbò lọ́rùn. Ìwọ kan ṣàmì lọ́jọ́ tòní, ayọ̀ tó bá ọjọ́ òní sọ̀kalẹ̀ lórúkọ Jésù, ó yá kó di ọwọ́ ẹ̀ bẹ́ẹ̀.
Àmín Jésù.
Abimeleki ó gbéraga níwájú Ọlọ́run. Ẹ̀rí ìfúnná ọmọ tí ìyàn lóye yẹn. Ṣé ẹ mọ̀ pé ẹ bá wo ẹ̀kọ́ yẹn, ẹ mọ̀ pé kì í ṣe pé wọ́n yàn lóye yẹn, wọ́n yàn lóye o. Ọlọ́run, wọ́n yàn o. Iṣẹ́ tá àwọn ẹ̀, ìpè tá à gbé sí, tó lọ tó aṣojú rọ̀ tó lọ rojú wọ̀. Ah, ẹ má jẹ́ ntọ̀ yín, a lot of people ti sọ ògbónú nípa nǹkan yẹn o, tí ò dẹ̀ mọ̀. A lot of people ti mú ìgbé ayé ẹ̀, ó lè sọ sínú ìgbèkùn yẹn. Ẹ kíyèsí, torí pé ó ń jẹ́ sí oníṣẹ́ iṣẹ́ tààrọ̀. Abimeleki, a ò pé a ò lọ́nà lórí bàbá wọn sọ fún ọmọ tó pọ̀ níṣẹ́ lóòótọ́, ọmọ wọn lè padà ṣe. Ẹ wá gbogbo tí Abimeleki ṣe láàrin wọn, òun nìkan nìyẹn bí sọ́dọ̀ Gídíọ́nì. Àwọn 11 tó kù, ó dẹ̀ wọ ọgbọ́n àlùkò kọrí, òun àti ìgbìmọ̀ ẹ̀, wọ́n dẹ̀ dìde, wọ́n dẹ̀ lọ kí ni o, wọ́n dẹ̀ pa gbogbo àwọn ọmọ bàbá ẹ̀, àwọn tó jẹ́ ẹ̀gbọ́n yẹn, wọ́n dẹ̀ pa gbogbo wọn. Last born nìkan ló wá kù, òun wá lọ fara pamọ́, òun ló lọ fara pamọ́ síbi kan. Òun ló rí gbogbo wọ́n ṣe ṣe kílẹ̀ tó fi pa gbogbo pátápátá. Wọ́n ní ó pa gbogbo àwọn ẹgbọ́n tó kò sí wàhálà. Àwọn ìlú yẹn wá kí ni wọ́n ní, yes, ìwọ ló kí ni, ìwọ ló yẹ lóye. Ẹ̀rí ta ló yàn? Ó fi ipá, ó fi débẹ̀, ó fi ojú kòkòrò, ó fi débẹ̀, ó fi lọ sípò tí a kò pèsè. Ó ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ẹbí o ló ṣe ṣẹlẹ̀ sí. Ẹ lọ wo chapter 9 yẹn, ẹ bá mi wo verse 52. Ẹ̀kọ́ yẹn, Judge yẹn, chapter 9 verse 52. Onídàájọ́, àwọn onídàájọ́ àti rí. Ó ní Abimeleki sì wá sí ibi ilé ẹ̀ṣọ́ náà, ó sì bá a jà, ó sì súnmọ́ ẹnu ọ̀nà ilé ẹ̀ṣọ́ náà láti fi iná sí i. Ẹ kíyèsí o. Obìnrin kan sì sọ ọlọ lù ú Abimeleki lórí, ó sì fọ́ ní agbárí. Ẹ̀rí. Ó ti pa àwọn ọmọ, ó kò pa ìlú tiẹ̀. Ó ti pa àwọn ọmọ bàbá ẹ̀, ó ti pa wọn lọ yìí. Àwọn ará ìlú tí wọ́n bá ti gbá tiẹ̀, kò sí ní wọ́n fẹ́ lọ sí ní o, ọfẹ́ lọ kí ni o, ọfẹ́ lọ kọjú ìjà sí wọn ni. Ìwọ tó wá síbí lẹ́nìí, mò ń sọ fún ẹ pé wá tó wá wà nínú ìbẹ̀rù Ọlọ́run. Mo ti sọ ọ̀kọ̀ọ̀kan fún ẹ lẹ́nìí láàárọ̀ yìí, fún ọ tó wà láàárọ̀, mo ní nǹkan kan lè ṣẹlẹ̀ bí ìjà. Mo ní kí ni o, gbójú, ṣe bí pé kí ni o, bí ipò tí rí. Hallelujah. Ó ní obìnrin kan sì sọ ọmọ lù ú Abimeleki ló ní orí, ó sì fọ́ ní agbára. Ẹ̀rí, obìnrin bìnrin, ó sọ látẹ̀yìn, ó dẹ̀ gbé ọlọ, ó lè fi, ó dẹ̀ fọ́ ọmọ lórí. Orí ìjọ mímọ́ ni èrè iṣẹ́ rẹ ni ìwọ yóò. Mo máa ń sọ, kò sí nǹkan tó gbìn tó ní ká. Bó ṣe ń kórè lẹ́nìí, bó ṣe ń tọ̀ ní tí bẹ́ẹ̀ ń tò, tó o bá fi ayọ̀ náwó, tó o fa ayọ̀ jó, nígbà tó bá pè gẹ́gẹ́ bí alága, gbọ́ mi, bó ṣe ṣe wájú Ọlọ́run, ó máa padà fún ènìyàn o. Ìwọ tó bá jẹ́ pé ìjà tàbí ìbínú ló gbé wá sí lẹ́nìí, ìwọ náà máa kéré o. Hallelujah.
Hallelujah.
Jẹ́ kí n jẹ́ kó yẹ èrè fún àwọn tó ní ayọ̀ Ló ń bá wá síbi lẹ́nu, má jẹ́ tọ̀ ẹ́, at the end of the day, ìparun ni o. Lórúkọ Jésù, kò ní parun lójijì.
Àmín Jésù.
Ó wá ní nígbà náà ni ó pe ọmọbìnrin tí ń ru ìhámọ́ra rẹ̀ kọ́kọ́, ó sì wí fún pé, "Fa idà rẹ yọ kí o sì pa mí, kí àwọn ènìyàn kí wọ́n bá wò pé nípa ti èmi pé obìnrin ló pa ọmọkùnrin rẹ̀." Ọmọkùnrin rẹ̀ sì kí ni o? Ọmọkùnrin sì gún un, bẹ́ẹ̀ ni ó sì kú. Ẹ̀rí ìránṣẹ́bìnrin yẹn ni o, kò fẹ́ kí ayé sọ òun lórúkọ. Iṣẹ́ tó lọ́wọ́ sí kí ni ó ti jẹ́ ẹ̀san lára tó lọ gbà, ó dẹ̀ ti gbẹ̀san. Ó wá sọ pé, "Wá arákùnrin, wá pa mí, kọ́ má bàa sọ pé obìnrin ló pa kí ni o, ló pa Abimeleki àbúrò tó orúkọ rẹ̀." Hallelujah. Because tó bá máa lọ gbọ́ nǹkan ẹgbẹ́, ah, obìnrin kan ló wà fún wọn ní ẹ́ pẹ̀lú bó ṣe kí ni o, bó ṣe jẹ́ akíkanjú tó ní ẹ̀rọ bá jẹ́ kó mọ̀ bó ṣe kó lágbára tó, nǹkan tí ò tó nǹkan kí ni ló máa mú ẹ ló bá tán. Ẹ̀rí nǹkan tí ò tó nǹkan ló mú pẹ̀lú gbogbo agbára tó ní, pẹ̀lú gbogbo ìhàlẹ̀ tó ní, pẹ̀lú gbogbo ìgbéraga ẹ̀. Ẹ̀rí nǹkan tí ò tó nǹkan ló mú. Ah, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sí kí ni, ká rẹra sílẹ̀ wá níwájú ta ni o? Níwájú Ọlọ́run. Wá gbọ́ nǹkan tí last verse tí mo fẹ́ dúró sọ. Ó ní nígbà tí àwọn ọkùnrin Ísírẹ́lì sì rí pé Abimeleki kú, ó ní wọ́n sì lọ olúkúlùkù ní o sí ipò rẹ̀. Lẹ́rí gbogbo àwọn tó ń sá kiri, ẹ́ tó ń sá káàkiri nítorí tiẹ̀, oníkálukú wá kí ni ó wá padà sí ipò yẹn. Lórúkọ Jésù, gbogbo ìṣẹ̀dá tó ń lé níbi ògo, tó ní pé òní ráyè lo ògo rẹ, ó lónìí lórúkọ Jésù, ilẹ̀ náà tó wọn gbòjì. Ó dà jẹ́ sọ báyìí, èèyàn tó ti dúró gẹ́gẹ́ bí Sátánì lónìí láti gba ògo sọnù mọ́ ẹ lọ́wọ́, lórúkọ Jésù, idà Ọlọ́run pa. Gbọ́ ohun tí mò ń sọ fún ẹ, jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run yé ẹ o. Ó wá sọ, ó ní bí Ọlọ́run sọ ìwà búburú, ó ní báyìí ni Ọlọ́run sọ ìwà búburú Abimeleki tí ó ti hù sí bàbá rẹ̀. Ẹ̀gbọ́n nípa pé ó pa 70 àwọn ọmọkùnrin rẹ̀. Ṣé ẹ ti rí ẹ̀san nǹkan tó ṣe, òun ló padà gbà yẹn o. Irú ìwà wo lèmi gbé dání? Ṣé wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run? Ṣé èmi ń bẹ̀rù Ọlọ́run? Tó o bá mo tún sọ, tó o bá fi ìbẹ̀rù Ọlọ́run ṣe ohun gbogbo tó o fẹ́ ṣe lénìí bíbà yìí, mo fẹ́ kó o mọ̀ pé ìwọ ló ní ayọ̀ ọjọ́ tòní. Ó ṣàmì.
Àmín Jésù.
Ó dà, èmi ni mo ní ayọ̀ ọjọ́ tòní.
Ó ní ayọ̀ ọjọ́ tòní.
So mo ń pè wá, mo fẹ́ ká ṣe ohun gbogbo nínú ìbẹ̀rù Ọlọ́run. Ó ní àti gbogbo ìwà búburú àwọn ọkùnrin Sékémù lé Ọlọ́run sì ni Ọlọ́run sì mú padà sórí wọn. Ègún Dótánì ọmọ Jerubáálì kí ni ó sì ṣẹ lórí wọn. Ìyẹn ní Jerubáálì, Dótánì yẹn, òun ní last born àwọn pípù yẹn tó escape láàrin wọn. Níbi tí ọ̀tá ti ń wá ẹ láti gba ẹ̀mí rẹ, lórúkọ Jésù, ọ̀run á kó ẹ yọ.
Àmín Jésù.
Jọ, ó tún bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan sí lónìí. Mo fẹ́ kó mọ̀ pé èèyàn tó bá bá ẹ, tó gbéjà wá bá ẹ, kó mọ̀ pé ọ̀tá ògo ló jẹ́ sí ẹ o. Ọ̀tá kí mo pè é?
Ọ̀tá ògo.
Ọ̀tá kí mo pè é?
Ọ̀tá ògo.
Ọ̀tá ògo ni o. Ìwọ ni kò jẹ́ kí lọ́ba ṣiṣẹ́ ṣiṣẹ́ kó jà ẹ́, kó má jẹ́ kí ògo ẹ ti kí ni o, kó má jẹ́ kó bọ́ mọ́ ẹ lọ́wọ́. Ògo ò ní bọ́ mọ́ ẹ lọ́wọ́ o.
Àmín Jésù.
Wá gbọ́ nǹkan tí ìwé Ìfihàn sọ. Ìfihàn chapter 9, 14, kí ló sọ? Mo fẹ́ kọ́lẹ̀. Ìfihàn 14, ó sọ nǹkan kan. Báwo ló láti verse 9 yẹn? Iṣẹ́ tó lè ka Bíbélì fún mi rárá ni.
Áńgẹ́lì mìíràn ẹ̀kẹta sì tẹ̀lé wọn.
Áńgẹ́lì kẹta sì tẹ̀lé wọn.
Ó wí ní ohùn rara pé, bí ẹnikẹ́ni bá forí balẹ̀ fún ẹranko nì àti àwòrán rẹ̀ àti fi ọjọ́ dá
Ó wí ní ohùn rara pé, Síkùrù tí A sì fi iná àti sùúrù dá a lóró níwájú àwọn áńgẹ́lì mímọ́ àti níwájú ọ̀dọ́ àgùntàn náà. Hallelujah.
Hallelujah.
Ṣé o gbọ́ nǹkan tó rẹ̀ ń sọ? Ìgbọ́n tó bá wá lọ ṣe mistake, tó jẹ́ kí akọnilẹ́sẹ̀ lọ kọ ẹlẹ́sẹ̀, gbọ́ mi o, ìwọ tó bá lọ ṣe mistake tó jẹ́ kí akọnilẹ́sẹ̀ lọ kọ ẹlẹ́sẹ̀ orí ìwọ náà kí ni o, tó wọn náà wà lọ bá bínú, má jẹ́ ìtọ̀ ẹ, ọ̀rọ̀ tó sọ ẹ, ìbínú ni, ìbínú Ọlọ́run ni o, ìbínú Ọlọ́run ni láti wá lọ kí ni o, àwọn ọkọ̀ náà lórúkọ Jésù, a ò ní ìbínú Ọlọ́run o.
Àmín Jésù.
So mo tún bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan sí, jọ, anything tó ń jọmọ́ nǹkan bí ìjà lẹ́nu, mo bẹ̀ẹ́, mo ń fi títọ́ bí agbára, mo fi bẹ̀ẹ́, máa kọ́ ìdí ẹ̀, torí kí ló wá gbà lẹ́nu?
14. Irú àwọn èèyàn tó jẹ́ kó lè mọ̀ pé Sátánì irinṣẹ́ èṣù ni wọ́n, èṣù burúkú ni wọ́n.
Àwọn wọ̀nyí ní nǹkan wọn ní.
Ní inú kan. Nǹkan tó wà bẹ̀ ni o. Àwọn wọ̀nyí ní inú kan.
Àwọn wọ̀nyí ní inú kan. Wọ́n sì fi agbára àti ọlá wọn fún ẹranko náà.
Sọ́bẹ̀ ẹranko tó sọ yẹn, Sátánì ni o. Ṣàfẹ́ ẹni ẹ̀kọ́ ẹni ògbé ni òun ẹranko tó sọ o. Àwọn tó ti fi ayé wọn tó fi fún Sátánì làwọn yẹn o. Kí ló wà sọ pé ń ṣe?
Àwọn wọ̀nyí ni yóò sì máa bá ọ̀dọ́ àgùntàn jagun. Ọ̀dọ́ àgùntàn jagun. Ọ̀dọ́ àgùntàn náà yóò sì ṣẹ́gun wọn. Nítorí òun ni Olúwa àwọn olúwa àti àwọn ọba àwọn ọba tí ó sì wà pẹ̀lú rẹ̀, tí a pè, tí a yàn, tí wọ́n sì jẹ́ olóòótọ́, yóò sì ṣẹ́gun pẹ̀lú.
Hallelujah, jókòó.
Hallelujah.
Ẹ pa máìkì yẹn, máìkì tó ń wo yẹn. Hallelujah. Mo fẹ́ kó ibẹ̀ fẹ́ tún fún ẹ̀kọ́ tó kà yẹn. Wọ́n kọ̀ kà á ti mọ bí Yorùbá báyé kì wọ́n kà yẹn tí máa kọ́ nìyẹn. Ti sẹ́yìn ni. Hallelujah. Jẹ́ kí ọ̀rọ̀ yẹn yẹn bẹ̀ yẹn. Ó ní àwọn wọ̀nyí ni yóò máa bá ọ̀dọ́ àgùntàn jagun. Ọ̀dọ́ àgùntàn náà yóò sì ṣẹ́gun wọn. Nítorí òun ni Olúwa àwọn olúwa àti ọba àwọn ọba, àwọn tó sì wà pẹ̀lú rẹ̀ tí a pè, ẹ̀gbọ́n, tí a yàn, tí wọ́n sì jẹ́ olóòótọ́ yóò ṣẹ́gun pẹ̀lú rẹ̀. Pẹ̀lú ta ni? Ìwọ tó bá bá Kristi rìn. Àwọn tí wọ́n ní ìlú kan yẹn, àwọn ìránṣẹ́ Sàtánì ni. Wọ́n ti bá Sàtánì múlẹ̀. Ẹgbọ́n o, Sàtánì ti ń gbé inú wọn láti gba ògo sọ̀rọ̀ lọ́wọ́ ìwọ tó kí ni o tó rẹ̀ tó expect ògo. Gbọ́ mi o. Ṣùgbọ́n ìwọ tó mọ̀ pé ògo tí wọ́n nílò, ògo àtọ̀run àtọ̀run Ọlọ́run ni, kí ló yẹ kó ṣe? Ṣé ò ní àbọ̀dé? Torí pé kí ni o fẹ́ gba ògo? Àwọn tí Ọlọ́run sọ pé wọ́n fẹ́ ṣẹ́gun pẹ̀lú Kristi, àwọn ní kí ni wọ́n, àwọn tí wọ́n bá Kristi rìn, tí a yàn, tí a pè, tí wọ́n jẹ́ olóòótọ́, yẹn pé tó fi òdodo ṣe ohun gbogbo lónìí, tó fi inú kan àti òtítọ́ ṣe ohun gbogbo lónìí, tó fi ìjà ṣe nǹkan kan lónìí, àwọn onígbò wọn fẹ́ ṣẹ́gun pẹ̀lú Kristi. Èmi àti ẹ, ṣé a fẹ́ ṣẹ́gun pẹ̀lú Kristi rẹ àbá fẹ́ ṣẹ́gun pẹ̀lú Kristi?
A fẹ́ ṣẹ́gun pẹ̀lú Kristi.
Hallelujah.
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 Mọ́mì, mo fẹ́ pè pèsè kan. Lẹ́nìí, ta ló wá gba ìbùkún?
Èmi.
Ìwọ ló wá gba ìbùkún.
Bẹ́ẹ̀ni.
Mọ́mì, kí ni wọ́n wá gbà lẹ́nìí? Ìbùkún. Ẹgbẹ́ mọ́mì, kí lè wá gbà? Kí lè wá gbà? Ìbùkún lè wá gbà? Ah, yá ìwọ̀n mi. Lórúkọ Jésù, ìbùkún tòní kò lè bọ́ lọ́wọ́ ẹ̀.
Àmín Jésù.
Mo ní ayọ̀ tòní kò lè bọ́ lọ́wọ́ ẹ̀.
Àmín Jésù.
Ògo àti ẹwà Ọlọ́run á lè fọ́ nínú ayé ẹ̀.
Àmín Jésù.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín.
Now, kí n tó alága, o fẹ́ gbàdúrà. Sọ pé mo fẹ́ gbàdúrà ṣókí.
Mo fẹ́ gbàdúrà ṣókí ṣókí.
Sọ pé mo fẹ́ gbàdúrà ní ṣókí.
Mo fẹ́ gbàdúrà ní ṣókí.
Ó sọ̀rọ̀.
Mo fẹ́ gbàdúrà ní ṣókí.
Ẹ tó wá jẹun nílà, ẹ tó wá jẹun nílà tó lọ sókè, tó wá jẹun. Ẹ tó wá jẹun nílà tó lọ sókè. Ó yá, ó máa jẹun, sọ pé máa jẹun.
Mo máa jẹun, mo lè máa gbà fún náà kí tó jẹun.
Hallelujah.
Hallelujah.
Ẹ ní ẹ bá wà á ní ìlà dídé ẹ bá mi ṣẹ́kọ̀ọ́ sí. Ṣé ní omi kan wà ń ta yẹn? Omi ìṣẹ́gun ni. Èmi fẹ́ ní ìpinnu ẹ̀. Ẹni bá fẹ́ ní ìpinnu ẹ̀ ló fẹ́ gbà ọ́. Hallelujah.
Hallelujah.
Ẹ kọ́kọ́ bá lè bẹ́ẹ̀ kọ́ lọ, mo fẹ́ fi gbàdúrà. Ẹ gbé ìgbàsí ẹ̀ka tó fún lóde ní kò pọ̀ ju 200 péré ni. Ìta lọ́dún máa lọ gbà ó. Ó ní ẹ fún mi lómi ẹ̀kọ́. Ẹ lọ́ bá mi mú tèmi tọ̀dọ̀ mi wá. O fẹ́ fi gbàdúrà sí ni o. Hallelujah.
Hallelujah.
O fẹ́ fi kí ni? O fẹ́ fi gbàdúrà ni o. Ẹ bá mi tèmi. Omi tó wà ń ta yẹn, ₦200 pé lọ gbà á. Ó nìyẹn náà. Ẹ bá mi mú tọ̀dọ̀ mi wá. Ẹ sí mi níbẹ̀. Ẹ sí kọ́sì ẹ wá.
Ẹ bá mi mú tọ̀dọ̀ mi wá. Sá. Ó wọ́n. Ó wọ́n. À, ẹ gbọ́. Omi ìyàsí mọ́ wọ́n. À. Ṣé orí pé kankan wà mẹ́? Kí ló wà mẹ́? Èló ni 200 naira tó lọ́wọ́? Ó ti di àpò kan lọ́wọ́ ẹgbẹ́ sí wọ́n. À, ó mà ṣe o. Ìgbà tí mi ti pé 1,000 àbí? Lọ gba tiẹ̀, lọ gba tiẹ̀. Ó fẹ́ fi gbàdúrà. Ohun tí bàbá sọ fún mi rèé tó ní ká fún mi ṣe. Ó ní àwọn èèyàn kan wà. Ó ní pé kí ni ayé dáná sí wọn lábẹ́. Ó lóun kí ni òun wá fẹ́ paná yẹn. Sọ pé iná ọ̀tá nínú ayé mi.
Iná ọ̀tá nínú ayé mi.
Ọ̀run bomi pa lónìí.
Ọ̀run bomi pa lónìí.
Ìwọ tí gba tiẹ̀. Ìwọ tí gba tiẹ̀. Ṣé ẹ ti gba sí? Ta ló kù, ta ló ti gba tiẹ̀? Ìwọ tó bá ti gba tiẹ̀, gbé dání kò dìde dúró.
Ẹ̀yin akọrin sọ.
Bá mi kọ yìí. Ìkorò jáde. Ìkorò jáde. Ìkorò jáde. Àdúrà
Ìkorò jáde.
Ìwọ́dà.
Ìkorò jáde.
Tó ti ní tiẹ̀.
Ìkorò jáde. Àdùn wọnú ayé mi lọ.
Ọ̀yà.
Ìkorò jáde.
Jáde.
Ìkorò jáde.
Jáde.
Ìkorò jáde. Àdùn wọnú ayé mi lọ.
Ìkorò jáde. Ìkorò jáde. Ìkorò jáde. Àdùn wọnú ayé mi lọ sọ̀rọ̀. Ìkorò jáde.
Jáde. Ìkorò jáde.
Jáde.
Ìkorò jáde. Àdùn wọnú ayé mi lọ.
Ìbànújẹ́ gbẹ̀rù ẹ̀. Ẹkún ó ṣe gbẹ̀rù ẹ̀. Ó sọ̀rọ̀. Mo dágbére fún ọ. Tètè kẹ́rù rẹ o. Nínú ayé mi. Mo ti dágbére. Áńgẹ́lì Olúwa o, ẹ sọ̀kalẹ̀ sínú ìpọ́njú mi o. Áńgẹ́lì Olúwa o, ẹ sọ̀kalẹ̀ sínú ìpọ́njú mi o. Àwọn oṣó, àwọn àjẹ́, olórìṣà, ẹlẹ́bàá lóògùn lọ yí mi ká o. Ajagun ṣẹ́gun òde ọ̀run, ẹ sọ̀kalẹ̀ sínú ìpọ́njú mi o. Ajagun ṣẹ́gun òde ọ̀run, ẹ sọ̀kalẹ̀ sínú ìpọ́njú mi o.
Áńgẹ́lì Olúwa, ẹ sọ̀kalẹ̀ sínú ìpọ́njú wa.
Ta ló ti gbómi ẹ lọ́wọ́? Gbómi ẹ sókè. Pariwo Jèhófà ńlá kan. Wàá sọ fún Ọlọ́run, gbogbo iná ọ̀tá nínú ayé mi.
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 Ẹ̀mí mímọ́. Lónìí gangan.
Lónìí gangan.
Ó yá bá mi bomi pa. Ó yá bá mi bomi pa. Ó yá Ìjì.
Ìjì.
Tí a rán sínú ayé mi.
Sínú ayé mi.
Tó ń fogun jayé mi. Ó yá lónìí gbọ́dọ̀ Olúwa. Ó yá dákẹ́ jẹ́jẹ́. Ó yá kẹ́kẹ́ jẹ́ àgbàdo Jésù. Jésù Kristi. Ìjì tí a rán sínú ayé mi. Ìjì tí a rán sínú iṣẹ́ mi. Tó ń fogun jayé mi, tó ń fogun jẹ iṣẹ́ mi. Gbọ́dọ̀ Olúwa lónìí, ó yá dákẹ́ jẹ́jẹ́. Ó yá dákẹ́ jẹ́jẹ́. Ìjì dákẹ́ nínú ayé mi. Ìwọ ìjì tó ń fogun jayé mi. Gbàdúrà Jésù Olúwa wa. Àdúrà yẹn ò yí ẹ. Hallelujah.
Hallelujah.
Ṣé ní tá a bá mọ̀ kó tó ń pè ní ìjì? Tó bá mọ̀ kó tó ń pè ní ìjì, ó yẹ kó lè tán àgbàdúrà yẹn. Hallelujah. Sórí tí ìjì bá wọ inú iṣẹ́ ènìyàn, màmá, èèyàn kò máa ṣe kò lè dákùtọ̀. Hallelujah. Ohunkóhun tó bá ń ṣe tí ìjì tó bá ń wọ bẹ̀, tó bá rápálá ọbẹ̀ tó sọ̀rọ̀ ẹ̀dógún síbẹ̀, èèyàn kò máa ṣe, á kò máa lè kò nípa. Oh my God. Sọ pé lónìí,
Lónìí,
ìjì tó ń jayé mi lógun.
Ìjì tó ń jayé mi lógun.
Ó yá fàyè mi sílẹ̀.
Ó yá fàyè mi sílẹ̀.
Ó yá fàyè mi sílẹ̀. Ó yá fàyè mi sílẹ̀. Káríwó tí ó padà gbàdúrà.
Jèhófà, Jésù Kristi, Michael mímọ́. Ìjì tó ń jayé mi lógun. Ìjì tó ń jayé mi sílẹ̀.
Ìjì tó ń ja iṣẹ́ mi lógun. Ìwọ ìjì tó ń fi ogun jayé mi. Ìwọ ìjì tó ń fi ogun ja iṣẹ́ mi. Gbàdúrà. Jésù Olúwa wa. Gbómi yẹn sókè. Mo fẹ́ gbàgbà pẹ̀lú gbómi yẹn sókè. Jehovah.
Mímọ́.
Ìwọ kò sọ̀rọ̀. Jehovah.
Mímọ́.
Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Máíkẹ́lì mímọ́.
Mímọ́.
Ìjì gbọ́dọ̀ Olúwa. Nínú ayé àwọn èèyàn lónìí. Lórúkọ Jésù. Ó yá dákẹ́ jẹ́jẹ́ bẹ́ẹ̀. Gbọ́ ìjì tó ní kó máa ṣe kó máa làkòjọ. Nítorí pé orí àmì ńlá ṣe lónìí. Lórúkọ Jésù. Ó yá kó dákẹ́ jẹ́jẹ́ bẹ́ẹ̀. Oh my God. Gbọ́ ohun tó ní májẹ̀mú sọ sí mi létí. Bàbá mi sọ pé ìránṣẹ́ kan wà. Ó ní gbogbo ìgbà tó bá ń lé kóhùn lákòjọ tó bá ń kó jọ. Ó ní tí ìjì bá ti rápálá wọnú ìjẹ ọjà ẹ̀. Ó ní gbọ́ mi, ó ní kò lákòjọ ẹ̀ mọ́. Ìwọ tó ọ̀rá mi ṣe ni mo sọ lónìí. Ìjì tí kò jẹ́ kó rákòjọ nínú ọjà rẹ. Lórúkọ Jésù, ó fà yá sílẹ̀ bá. Ọkàn rẹ ti balẹ̀.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ.
Gbọ́n tí mo sọ o, ṣé o ní omi yìí, ìwọ tó bá tajà máa wọ ṣọ́ọ̀bù rẹ̀. Ìwọ tó bá tajà máa lọ sílé rẹ̀. Ìwọ tó tó ọ́fíìsì ni gbìyànjú tó bá lè lò bẹ̀ lò bẹ̀. Ìwọ tó bá ní ọ́fíìsì tó ní o máa fi ṣọ́ọ̀bù máa bù rẹ̀. Lórúkọ Jésù, gbogbo ìjì tó ń jẹ ayé lógo, ó yà kó kẹ́kẹ́ jẹ bẹ́ẹ̀.
Àmín Jésù.
Mú ọ̀sán tó wọlé dá. Sọ pé ó máa sọ ọ̀sán ni.
Ó máa ń sọ ọsàn ni.
Láti òní lọ,
Láti òní lọ,
ìgbà tí àkókò mi
ìgbà tí àkókò mi Ó bẹ̀rẹ̀ sí ní sàn mí sí rere.
kó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí rere. Ó máa ń sọ ọsàn ni.
Ó máa ń sọ ọsàn ni.
Láti òní lọ, ìgbà tí àkókò mi kó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí rere.
Láti òní lọ, ìgbà tí àkókò mi Ó bẹ̀rẹ̀ sí ní sàn mí sí rere.
Kí ìmọ̀lẹ̀ kó jọba nú ayé mi.
Ó bẹ̀rẹ̀ kó tó bẹ̀rẹ̀
Ó yá pariwo tí ó gbàdúrà.
Lónìí, ọ̀run fi lé ọ lọ́wọ́ bẹ́ẹ̀.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ jẹ́ ká jókòó fún owó igbá. Ẹ jẹ́ ká jókòó fún owó igbá.
Inú mi dùn, ará mi, ẹ bá mi yọ̀. Inú mi dùn, ará.